Praise the Lord. Amen. Mo kí gbogbo àwa tí à ń gbọ́ wa lórí ètò Tábìlì Oníwàásù. Ó tó tójọ́ mẹ́ta, àsìkò ní àdúrà wa ó gbà. Àsìkò ní a busy gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣùgbọ́n a lè má da ẹ̀yin tí wa lóhùn, àwọn tí wọ́n ń tẹ̀lé wa, àwọn èèyàn tí wá lórí Tábìlì Oníwàásù. Àdúrà yẹn á gbà. Ohun tó Olúwa fẹ́ kí n ṣe lónìí, nǹkan méjì ni. But ẹsẹ̀ Bíbélì kan torí àsìkò tí mo máa ń lò mi fẹ́ kó kọjá yìí náà. Ẹbí Olúwa ti sọ bẹ́ẹ̀ ni pé ó sì dá wákàtí ìṣẹ́jú 8 àbí ìṣẹ́jú 10. A fẹ́ kó máa pẹ́, tí a bá ti wá bá wọn, àní jọ máa pẹ́, àdúrà wa ó gbà. Bo bá dẹ̀ tí ń wo eléyìí, ìwọ náà máa share ẹ̀. Bo tí ń share ẹ̀ nínú àánú àtojú rere ló máa parí oṣù yìí. Bẹ́ẹ̀ ni ó rí. Agbára ẹni tó láyé àtọ̀run, ayé rẹ ò ní wà bákan náà. Mo fẹ́ fi ìṣẹ́jú díẹ̀ gbàdúrà fún wa. Mo fẹ́ fi ìṣẹ́jú díẹ̀ gbà wá mọ̀ràn. Mo ń sọ̀rọ̀ nínú ìwé Genesis 26. Mo wá ń ka verse 32. Ó sì ṣe ní ọjọ́ kan náà ni àwọn ọmọ ọ̀dọ̀ Ísáàkì wá. Wọ́n sì rò fún ní ti kànga tí wọ́n wà. Wọ́n sì wí fún un pé àwa kan omi. Ẹnìkan ni mò ń bá sọ̀rọ̀ lónìí. Kànga ayé rẹ yóò kan omi lórúkọ Jésù. Ìwọ náà ti ń ṣe làálàá láti bí ọdún díẹ̀ sẹ́yìn. O ti ń gbìyànjú kó lè dìde. Ṣùgbọ́n torí pé òun ṣe àmín, ẹ gbọ́rọ̀ Olúwa, ayé rẹ yóò dìde. Bí a ti fi agbára fún Ísáàkì láti kan omi, tí ìrọ̀rùn bá ayé rẹ̀, torí ẹlẹ́ran ọ̀sìn ni. Kànga àyànmọ́ rẹ yóò kan omi. Gbogbo ilẹ̀ gbígbẹ tó ti ń rìn láti January, mo pa ilẹ̀ yẹn dà sí ilé ọlọ́ràá. Torí pé a kọ́ pé kí n gbìmọ̀ nǹkan ó sì fìdí rẹ̀ múlẹ̀. A kọ́ pé ohun tí n bá ti béèrè lórúkọ Jésù lọ́lọ́run ó ṣe ká lè bá yín baba lógo nínú ọmọ. Jẹ́ nípasẹ̀ agbára ẹni tó dá ọ̀run àtayé, àṣẹ Olódùmarè tó la ayé já lẹ́ẹ̀kan ṣoṣo. Mo tẹnu ba àgbélébùú ẹ̀jẹ̀ Jésù, mo mu nínú ẹ̀, mo yó, mo fẹ̀yìntì àgbélébùú Olúwa, mo pàṣẹ gbogbo ojú tó ń wò mí yìí tí ẹ sì ń ṣe àmín, kànga ayé rẹ yóò kan omi. Gbogbo agbára àti májẹ̀mú ìdílé, ègún ibi tá a bí ọ sí, èyí tó fẹ́ mú kó máa gbé ìgbé ayé aṣálẹ̀, èyí tí wàhálà tó ń ṣe pọ̀ ju owó lọ. Mo gbàdúrà lónìí, àṣẹ ìrọ̀rùn tí gbé ní jáde sí gbangba, ó yá kó wọnú ayé rẹ lọ bẹ́ẹ̀. A kọ́ pé kànga wa kan omi. Wọ́n gbẹ́ kànga kan, àwọn ọ̀tá dí. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, gbogbo agbára tí ń sọ làálàá rẹ dasán, gbogbo agbára tí kò jẹ́ kí akitiyan rẹ ó yọ lẹ́nu iṣẹ́, àwọn agbára tí wọ́n mú kó máa ṣe làálàá jowó lọ, lórúkọ Jésù, ọ̀nà pẹ́ẹ́mà agbára náà. A kọ́ pé ké pè mí, èmi ó sì dáhùn, èmi ó sì fi ńlá àtàlágbára hàn ọ́ èyí tí wọ́n mọ̀. Jẹ́ mo pè nípa agbára ẹni tó dá ọ̀run àtayé. A kọ́ pé ẹ kọ́ bèbè, ẹ kọ́ bèbè, ẹ kọ́ bèbè ọ̀nà òpópó, ẹ sa òkúta wọn nì kúrò, ẹ tún ọ̀nà Olúwa ṣe. Gbogbo òkúta tí gbòǹgbò ayé rẹ kàn, tí ò jẹ́ kí ayé rẹ ó fa omi, lórúkọ Jésù, Olúwa kó wu tí gbòǹgbò tí gbòǹgbò. Mọ sàmẹ́ bí Olúwa ti sọ fún mi lónìí nìyẹn. Mọ̀ pé mi kì í sábà gbàdúrà lórí tábìlì oníwàásù. Olúwa ní tó bá ti dò ní Friday kí n gbàdúrà fún gbogbo ènìyàn. Jẹ́ nípasẹ̀ àṣẹ àti agbára ẹni tó dọ̀run àtayé, aṣọ ìnira kó bọ́ kúrò lọ́rùn ẹ̀. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ọfà tí ń ṣiṣẹ́ lára rẹ tí ò jẹ́ ó gbádùn ayé, iná tú jáde lórúkọ Jésù. Gbogbo tó dàbí òkè níwájú rẹ, ó yá kó dé pẹ̀tẹ́lẹ̀. Bí o ti ń rìnrìn àjò ayé rẹ lọ́nà oṣù kẹsàn-án, ní oṣù Sẹ̀tẹ́mbà, mo pàṣẹ gbogbo ire, ìrànlọ́wọ́, àánú, àtìlẹ́yìn èyí tí Ọlọ́run Olódùmarè ti pinnu rẹ̀ láti ṣe fún ọ lórúkọ Jésù, ó yá gbà á. Oṣù Sẹ̀tẹ́mbà lórúkọ Jésù, wàá ṣe rere nú ẹ̀, ọ̀nà ò ní dí mọ́. Ìrànlọ́wọ́ táyé rẹ nílò, ó yá gbà á. Kànga ayé rẹ yóò kan omi, gbòǹgbò rẹ yóò kan omi, ò ní gbẹ. Gbogbo ojú tó ń wò mí tó sì ń ṣe àmín lórúkọ Jésù, ìgbé ayé tuntun bẹ̀rẹ̀, ọ̀nà ńlá, ìrànlọ́wọ́ dìde. Gbogbo ẹnikẹ́ni tó ní kó lọ sí ìgbèkùn, ìgbèkùn ni wọ́n lọ. Kọ́nà rí ọ là lóṣù yìí. Tó o bá ti ṣe àmín 12 nípasẹ̀ àti agbára ẹni tó dá ọ̀run àtayé, májẹ̀mú Olódùmarè tó ní ohun gbogbo, jẹ́ mo sọ tẹ́lẹ̀ sáyé rẹ pé Nínú oṣù kẹsàn-án yìí, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mọ́, ọ̀nà rẹ̀ là. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Olúwa gbọ́ àdúrà. Òun bá ta kàdúrà ìkílẹ̀ mọ́ gbè mí. Ayé rẹ̀ kó máa tẹ̀síwájú. Lẹ̀kùn ní tìmọ̀ ọ́. Lórí tábìlì oníwàásù ni mo ti sàsọtẹ́lẹ̀. Láàrin ọjọ́ 3 sọ́jọ́ 7, gbogbo ẹ̀yin tẹ́ ṣe àmì yìí, mo fẹ́ kẹ́ ẹ rí pàdúà, torí pé a kọ́ pé jẹ́ ká rí pàdúà ní iyì láti gbúdú ìgbàgbọ́ wa sókè, láti gbé ọ̀run ka iwájú wa nípasẹ̀ àṣẹ ẹni tó dá ọ̀run àtayé, Ọlọ́run Olódùmarè ẹni tí mò ń ṣe tiẹ̀. Jẹ́ mo sọ nípa agbára àti májẹ̀mú ìpè pé gbogbo ojú tó ń wò mí tó sì ń ṣe àmín, láàrin ọjọ́ 3 sọ́jọ́ 7, lórúkọ Jésù ti Násárẹ́tì, wà á ní ẹ̀rí àdúrà yìí, ọ̀nà rẹ yóò là. Àmì 12 lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mọ́, àdúrà rẹ gbà. Bẹ́ẹ̀ ni ó rí. Olúwa gbọ́ àdúrà. Ògo ni fún ọ, Jésù. Jésù Olúwa wa, ó máa dára fún ẹ. Mo gbàdúrà, Olúwa ní kí n gbàdúrà fún yín lórí tábìlì oníwàásù lónìí, ṣùgbọ́n ìmọ̀ràn mi kí ìṣẹ́jú yìí tó pé òun ni pé Abrahamu òun ló gbin irúgbìn ńlẹ̀ tí Isaac ń jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, gbìyànjú láti máa ṣe dáadáa. Torí àwọn ọmọ máa ń jẹ nínú téèyàn bá gbìn lẹ̀. Gbogbo ẹ̀yin Nigeria leaders, if you are a governor, you are president, you are senators, make sure you do good. Don't destroy the name of your families. Ẹ má bà ọkọ̀ ọ̀ràn yín jẹ́, ẹ má dalẹ̀ rú, ẹ ṣe dáadáa. Ẹ rí nígbà tí Olúwa ń bá Isaki, Abrahamu, Ọlọ́run sọ̀rọ̀ fún Isaki nínú 26. Tẹ́ bá wo verse 4 láti verse 1 ní oṣù mọ́ mi ò ní time ni o. Ó sọ pé ìgbà tó di 4, ó ní, "Èmi ó sì mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run. Èmi ó sì fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún irú ọmọ rẹ, àti nípa irú ọmọ rẹ ni a ó bùkún gbogbo ìdílé ayé. Nítorí tí Abrahamu gba ohùn mi gbọ́, ó sì pa ìlọ̀ mi mọ́, àṣẹ mi, ìlànà mi àti òfin mi mọ́." Ṣe rí nǹkan? Isaki 6, Isaki sì jókòó ní Gerari. So èyí tí Isaki ń jẹ tí kànga ayé rẹ̀ kan omi, àwọn bàbá rẹ̀ ló gbìn lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti jẹ́, tẹ́ ti bímọ, ẹ gbìn nǹkan rere lẹ̀, ẹ tọ́jú opó, ẹ tọ́jú aláìní bàbá, ẹ má bá àwọn èèyàn kọsẹ̀ lára àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ tẹ́ ẹ bá ní, ẹ ṣe sínú ìjọ tẹ́ ẹ wà, ẹ̀yin ẹ fi gbin irúgbìn ọ̀la lẹ̀ kẹ́ ẹ lè bá àmọ́ gbégbé ayé rọrùn. Ilé ayé yìí, ètò ó kéré gan, ṣùgbọ́n ó tún fẹ̀. Bó ṣe kéré tó, òun ló tún fẹ̀ tó. Torí ẹ̀ lèèyàn kì í ṣe rópin ayé. So gbogbo téèyàn lè ṣe láyé yìí, ó ní kó hùwà tó dáa, kó gbégbé ayé wà mímọ́, kó sá fún ẹ̀ṣẹ̀, kó ṣọ́ra ẹ, torí pé ohun tí ń tán léegun ọdún, ọmọ alágbà yóò rà kàjẹ́kọ́. Gbogbo nǹkan ló máa tán, Ọlọ́run nìkan ní ó kù. Kò sípò téèyàn wà lónìí, tó bá dọ̀la yóò dìtàn. So ìtàn ló máa dà. Béèyàn lówó bíi Dangote, Dangote náà ń bọ̀ wá dìtàn, ń bọ̀ wá dìtàn. Gbogbo nǹkan ló máa tán sà. President Buhari, time wọn náà lọ tán náà. Àwọn òkú ọmọ ẹ̀ tí wọ́n tún jókòó lé. Mo sọ fún wa bíi 2 weeks ago pé Ọbásanjọ́ ń pàṣẹ tẹ́lẹ̀, wọ́n ti ń pàṣẹ fún un. Gbogbo òpò téèyàn bá wà ní kó ṣọ́ra. So máa gbìn nǹkan tó dáa lẹ̀. Mo ní ìṣẹ́jú bíi kan àti kan sí, mo sì fẹ́ gbàdúrà fún yín ní ìṣẹ́jú kan sí. So yóò dára fún ẹ. Irúgbìn ni yóò so lọ́jọ́ kan. Gbìn tó dáa kó lè bá a kà tó dáa jẹ. Àdúrà rẹ yóò gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ọ̀nà ó là fún yín. Ìgbé ayé tí Abrahamu gbé lọ́la ọ̀nà fún Isaki, ọ̀nà ó là fún wọn náà. Irú ọmọ Abrahamu ni mí nípa tẹ̀mí. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí pátápátá, làálàá rẹ pẹ́ báyìí. Gbogbo ìwọ tó ń sunkún tó ń wò mí yìí, gbogbo tó ń gbomijé lójú ẹ yóò padà pa ọ́ lẹ́rìn. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìdí àìsàn, ó yẹ gbá ìmúláradá. Àṣẹ ni mo fi sọ̀rọ̀, torí ọ̀rọ̀ mi, ìwàásù mi kìí ṣe ọ̀rọ̀ nípa ọgbọ́n orí ènìyàn tí a fi ń yíni lọ́kàn padà, ṣùgbọ́n ti ìfihàn ẹ̀mí àti ti agbára. Nípasẹ̀ ìfihàn ẹ̀mí àti tagbára ni mo fi bá olúkúlùkù ojú tó ń wò mí sọ̀rọ̀. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ìdààmú kó pin láyé ẹ̀. Gbogbo ọwọ́ tó ní ọ lára, ọwọ́ yẹn bẹ́ dànù. Bíbélì wípé àwọn tó dì wọ́n mú, wọ́n dì wọ́n mú ṣinṣin, wọn ò ní wọ́n lọ. Gbogbo ẹ tó dì ọ́ mú, lórúkọ Jésù, Olúwa já ọ gbà lọ́wọ́ wọn. Ilẹ̀kùn ṣí fún ọ báyìí. Gbogbo agbára tó Olúwa fi ń jẹ́ ọlọ́ yóò fi tì ọ́ lẹ́yìn. Ìjọba ọ̀run ó máa débẹ̀. Ipa òkùnkùn ayé ò ní ká ọ. Gbogbo ẹnikẹ́ni tó bá pinnu ibi sí ọ, ibi yóò mọ̀ lépa rẹ̀. Oṣù October, September yìí, mo declare fún oṣù àánú, ìṣerere, ìrànlọ́wọ́ fún ẹ̀yin tẹ́ ń ṣe àmín lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mọ́. Kò rí bẹ́ẹ̀. Àdúrà rẹ gbà. Ògo ní forúkọ rẹ, Olúwa. Nàìjíríà jọ̀ọ́ wà lálàáfíà. Ọ̀yọ́ State jọ̀ọ́ wà lálàáfíà. Ìlú Ìbàdàn jọ̀ọ́ wà lálàáfíà.
Orílẹ̀-èdè má jẹ́ ó dàrú, ipá òkùnkùn má jẹ́ ó ká wa. Ìjọba ọ̀run, Olúwa mú wa débẹ̀. Jésù Olúwa wa, àmín. God bless you. Thank you. Shall be well with you.